In any system, a máa fẹ́ utilize the goodness of that system and also look if we can do better than what we are seeing. So ẹ rí i pé system tí wọ́n fi ń yan Olúbàdàn is very peaceful. Kò sí pé wọ́n ń lọ court, kò sí nǹkan kan. But then, can we do better? Are there lapses in that system that we think can be beneficial? If we correct them, can they be beneficial to the people of Ibadan than what we are seeing now? Ṣé ẹ rí, age is a factor. Age ó matter gan. However brilliant you may be, however hardworking you may be, if age is not on your side, o ní lè deliver. And Ibadan, the way I look at Ibadan, and even any, Ibadan is a very big place. The Olúbàdàn of Ibadan, ká ní pé age irú bàbá wa tí ó ṣẹ̀ṣẹ̀ papòdà yìí, if age were on his side, he would have been effective, more effective. If he was effective, he would have been more effective in his one year in office, abi? But because of age, ẹ rí i pé bàbá yẹn kò lè jáde. I didn't see him in the last one year launching anything anywhere or be going to do any open air function. Kí ni reason? He has a lot of good records tó ti achieve when he was at a younger age, but because of age, bàbá yẹn ò lè ṣe é. And now you will see that even the uncle wa tó ń come on board now, I think Ladoja is over 80. Àbí? Ẹ̀gbọ́n will know his age.
He will be 81 in September.
He will be 81 in September. So we are ó mean pé we are in the same age bracket, àbí? So if he's going to be 81 in September, ẹ̀gbọ́n mi tó wà níbí báyìí is 82, I think, àbí 81 náà ni. So and Thompson Olumide is 79, àbí?
Mm.
So we are the same age bracket ni. But if you tell me now to come and be the ọba of a place, mi ò rò pé màá gbà. Kí dẹ̀ ni reason? I think that I don't have the strength of a 40-year-old person tó máa lè go here and there to launch things, to invite people here and there, to make sure that there are progresses in the town or in the system. So èmi fẹ́ pé kí àwọn the Ìbàdàn system, if there is a way to put in some modifications, I don't know if that is going to be possible. If there is a way to relieve the old men of the stress of office, because if somebody is 80, 81, 82, 80, Baba wa he died at 95. That means that he was Olubadan at 94, abi?
No, Olubadan at 89.
Eh? At 89.
He died at exactly 90.
90.
Okay, he died at 90. So he was Olubadan at 89. 89-year-old person. Ah, Ọlọ́run ló wà pẹ̀lú wọn o, because bó ṣe ń lọ́rọ̀dọ̀ àbóníkè ló máa lo Neurogesic, bẹ́ẹ̀ ló máa rí doctor, bẹ́ẹ̀ ló máa. We are overstressing these people. Ìyẹn one. Number two, I want to look beyond the issue of èèyàn kan ti papòdà, èèyàn kan náà fẹ́ gba ipò lọ́wọ́ ẹ̀ and so on. Yes, it's normal, but I want to look beyond that. Is it possible, you see, because we are running a democratic system, ṣé kò possible fún wa? Because ṣe rí àwọn ọba, àwọn gangan ni àwọn ni rulers all the areas in the country tẹ́lẹ̀, before the advent of the Europeans, àwọn tó wá ń govern wa, àwọn ọba ló ti ń govern, and they were doing well. They were protecting their kí ló ń pè, their towns and environs. Now, in our own type of democracy tá a gbà lọ́wọ́ àwọn òyìnbó yìí, ṣé kò sí bá a ṣe lè integrate our traditional leaders, heads into this democracy tá à ń ṣe kó lè ní more effect? Why am I saying so?
If the obas are involved in governance, this insecurity tá à ń rí kò lè rí bẹ́ẹ̀. Because they are the area commanders of their domain. Àwọn náà mọ gbogbo abúlé, náà mọ everywhere. Ah ah, so they will be able to say, "Ah, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." But because a ti sideline àwọn ọba yìí ń sìn, wọn tiẹ̀ ní wọn ò ní ọ̀rọ̀ kankan, wọn ò jẹ́ kán dá sí ọ̀rọ̀ governance. Is either the governor, the House of Assembly, the councillors, the chairman of, kò síbi, even chairman àwọn local government náà tún san salary fún àwọn ọba. Is that not a disgrace? You see, so when you look at it that way, ẹ jẹ́ ká integrate àwọn ọbaship lines wọ̀nyí with government running day to day governance of our societies. We will get a better result, we will get a better security, we will get a better what is it, economy. Àwọn náà mọ̀ nípa domain wọn. We must integrate these leaders into the system of governance in our democratic system, then we will see the difference.
Ẹ ṣe ẹ, ambassador. Ọ̀rọ̀ tí ọmọọba Olúmídé Adémilúyì fi wọlé, wọ́n sọ̀rọ̀ nípa ọjọ́ orí, pàápàá tó ní í ṣe pẹ̀lú béèyàn ó bá dépò Olúbàdàn, yóò dàgbà o, torí yóò fọmọdé joyè, yóò fi àgbàlagbà dọ́ba ni. Ilẹ̀ rí sọ sí ṣé ká tún ṣe àtúnṣe ohun tí ò tún ní bí nǹkan mi?
Àti ọmọdé tó jẹ Olúbàdàn, Ọba Kòbí Owó, age of 55 ló jọba. Ó dẹ̀ gun gbogbo steps wọ̀nyẹn, but mo mọ̀ pé mi lè wà definitive about this. Mo mọ̀ pé wọ́n ti try láti reduce steps yẹn kúrò ní 23 ní mo rí tó dà ń sìn.
23 náà ṣe.
Wọ́n ní so that wọ́n á lè máa tètè débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ní from beginning, from Kábíyèsí Lékan Balógun or before, wọ́n bẹ̀ sí í ṣe nǹkan méjì pé ẹ máa jẹ mọ́gàjì àlè. Wọ́n dẹ̀ insist pé àwọn mọ́gàjì wọn máa kàwé so that by the time wọ́n bá di Olúbàdàn, wọ́n á wà educated, wọ́n á lè wà useful. That is a possibility. Ṣé ẹ rí old age, Ọlọ́run ló fún ni. Ọbásanjọ́ is 90, wọ́n yí gbogbo Nàìjíríà káàkiri. Afẹ́ Babalọ́lá is 94, ó run university. A ní 70 year old tó wà ní dementia. So in 60, there's element of grace of God in it.
60 gan. Yes, sir.
Ẹ mọ̀, nígbà tí Kábíyèsí Sunday Olúbàdàn, Ọba Adébímpé, mo yẹn rò pé, ah, bàbá yìí yóò lọ lọ́la. Ó ṣe ọdún 10 and he was very useful. Olùkọ́ gbé palace yẹn tí ó tó kúrò ńbẹ̀. So mo ń bá olóṣèlú kan sọ̀rọ̀ about 2 weeks ago pé age has nothing to do with your capacity. Tó o bá ti ní mental problem. Trump is today 78, is the leader of the most powerful nation. So it is a function, but èmi agree pé wọ́n lè shorten, wá jẹ́ 23 náà gùn, wọ́n shorten sí 17 or something. Mo dẹ̀ mọ̀ wípé there was somebody tí ó yẹ kó máa bá line kan lọ. Ó wo ìjà ara ẹ̀, I think it was 70, ó fi ọmọ ẹ̀ sí dípò ẹ̀. Ọmọ yẹn ń sìn is either number five or number six, he probably be 40 or thereabout. So mo mọ̀ pé àwọn náà, àwọn Ìbàdàn ń try láti look at it, but tí wọ́n bá lè shorten yẹn, tí wọ́n dẹ̀ continue with nǹkan tó ń ṣe ń sìn pé kò sẹ́ni tó máa jẹ mọ́gàjí will not be educated, then we will be helping Ìbàdàn. But fundamental issue kan ní Dr. Adébíyí raise: kí ni position àwọn ọba?
Nígbà tí àwọn òyìnbó ń lọ, ọba ní role. They had a House of Chiefs. Àwọn ló dàbí House of Lords, àwọn ló dàbí Senate. So tí House of Assembly bá pass òfin, tí House of Chiefs ò bá ratify, it is not law. House of Chiefs náà lè initiate yàtọ̀ sí budget. House of Chiefs lè initiate his own law, wọ́n á sì concurrent approval láti House of Assembly. But now they are just there, no role. Tí trouble bá dé, ẹ wá pè wọ́n báyìí, kábíyèsí, tí àwọn gbésùmọ̀mí bá ṣẹlẹ̀ ní domain yín,
Ẹ rọ̀ wọ́n lóyè.
Ẹ rọ̀ wọ́n lóyè. They have no role, they have no role, no local government police. Wọ́n fẹ́ má lè pe local government chairman gan kó wá rí wọn, àfi tí yẹn bá bẹ̀rù agbára tó ní.
Ah, ìyẹn ló ń san salary wọn.
So and mo dẹ̀ mọ̀ pé à ń try láti amend the constitution sí. Mo mọ̀ pé the Western South West, wọ́n meet ní last week ní Èkó. One of the things tí kábíyèsí Ọọ̀ni, Aláàfin, gbogbo wọn ló wà ń bẹ̀, nǹkan tí wọ́n argue fún ni Dr. Adémilúyì sọ yìí: the obas must have a role. Ẹ lè máa sọ̀rọ̀ security ìlú kan, kẹ́ ẹ ní ẹnìkan máa mọ̀ ju ọba ìlú ẹ̀.
Kò possible.
Kò possible. Òun ló sì mọ tó bá fẹ́ lo extra bóyá metaphysical láti ṣọ́ ìlú ẹ̀, òun ló mọ̀ ọ́n. So kì í ṣe security gan nìkan, even good governance, they must have a say. Kì í ṣe pé ká kàn fi yẹ wọn sí ṣáà kan ní ẹni say. No, it must be a positive say. Bóyá ká padà sí nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ ní ká ní House of Chiefs ní state, ká ní equivalent House of Chiefs ní council, so that they have an executive responsibility náà, it's a shared executive responsibility láti develop. Ó wà very very important. Ṣé mo part of the problem of Africa is that we just copy copy. A ní what you call the autochthonous indigenous political system. Nígbà tó Nígbà tó òyìnbó dé, wọ́n bá political system tá a fi ń administer ara wa.
And that's what we need. Wọ́n wá rubbish ẹ̀.
Nígbà tí wọ́n dé ààfin Aláké, for example, wọ́n realize pé ó ní olóyè 12, tó jẹ́ pé each olóyè ló ní responsibility, is like a minister. They were shocked. Nígbà tí wọ́n dé Ọ̀yọ́, wọ́n rí i pé Ọ̀yọ́ Mèsì, apart from being kingmakers, wọ́n ní they were appellate court. Àwọn ló lè sọ pé kábíyèsí, nǹkan tó ń ṣe ò dáa, wọ yàrá yẹn, má jáde mọ́. They could impeach the emperor. So a ní system tiwa, wọ́n wá gbogbo ẹ̀, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n gbé eléyìí tó ń gbélé wa lọ́wọ́. Ó wá sọ olóṣèlú superior to the traditional rulers. Àti gbọ́ story Bọ̀dé Thomas àti Aláàfin kan rí, that kind of thing. Ibi tó dẹ̀ wá wà unfortunate ni pé ebi Nàìjíríà kan la wà, there is no local government chairman tó lè harass Sultan of Sokoto or Emir of Gwandu or Emir of Zazzau or Emir of Kano. Àwọn Emirates yẹn, they are made, òyìnbó ṣe in such a way to retain structure wọn, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí, wọ́n gbá structure tiwa sẹ́gbẹ̀ẹ́. Kí là ń pè ń jọba gan? Tí bá jọba ni. So nǹkan tí doctor sọ is very very important. Otherwise, àwọn báyìí kan máa wà ń bẹ̀, they will have connection, they will have leverages. Wọ́n mọ̀ ìlú wọn, wọ́n mọ̀ ìlú wọn, wọ́n mọ̀ kọ́nà ìlú wọn, wọn ò ní ní agbára àti ṣe nǹkan kan.
Èmi rò pé it is time tó yẹ ká mú nǹkan ṣe nìyẹn.
Ọmọọba Olúmídé Adémilúyì.
Mo wà níbí.
Kí ni àmọ̀ràn yín báyìí?
Interpol. Well, I congratulate the two families, family tí the last Olúbàdàn tó wàjà àti family ẹ̀gbọ́n wa Ọba Ládọjà, who is coming to another ṣé higher ọba nísìn.
Olúbàdàn wo ti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wọ́n jẹ́ báyìí.
Now now Olúbàdàn. He was formerly an ọba.
He was His Royal Highness.
His Royal Highness. Now he will be His Royal Majesty.
Royal Majesty.
Yes, I congratulate you, sir. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀ àbí.
Nígbà wọn, ṣùgbọ́n wọn tí nígbà tí wọ́n bá tó.
Tán bá tó ṣe ẹ̀.
Yes, it's going to be. I'm sure that Ọba Ládọjà will bring in, If he becomes the Olúbàdàn, mo sure pé he will bring in lots of changes into Ibadan.
Akàntí mọ̀ pé àwọn ló kàn ní.
We want to see industrial growth, industrial development. We want to see peace and harmony in the place. Ọlọ́run á fún yín ṣe o.
Àmín. Ambassador Yẹmí Fáròǹbí. Ní fún wọn.
Nǹkan tí ọmọ bá sọ, kí ni ọmọ mẹ̀kúnnù sọ ju pé kó kí lẹ́yìn nǹkan tó sọ yẹn náà ni. Mo mọ̀ wípé Ọba Ládọjà pẹ̀lú àwọn CCII, wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí wọ́n á jọ ṣiṣẹ́ pọ̀. A need industrial growth fún Ìbàdàn. A ní kán restore Ìbàdàn sí nǹkan tó jẹ́ tẹ́lẹ̀ as the center of arts, academics and entertainment ní Nàìjíríà. Gbogbo àwọn institute wa tó wà lọ́nà àpáta yẹn tí àwọn ológun ló kó wọn lọ, ká wò bí a ṣe gbà wọ́n padà. Tá a bá dẹ̀ lè gbà wọ́n padà, kí àwọn Ìbàdàn gbà á, kí wọ́n bẹ̀ sí fi ṣe professional institute, torí ó wà ń bẹ̀. Ẹ̀ kọ́ dẹ̀ wo kán restore àwa ní center of the arts, musical center. Wọ́n jọ̀wọ́, wọ́n ṣe débẹ̀ yìí.
Ẹ ṣeun.
P2, I want to advise the incoming Olúbàdàn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá wo Ìbàdàn, ẹ rí i pé all the industrialists, almost 99% of them are not Ìbàdàn indigenes. So ń bò làwọn ọmọ Ìbàdàn wà? Please encourage our people.
Ẹ ṣeun.
Let the
Gbogbo industry wọn tó wà lẹ́kọ̀ọ́ yẹ kó máa ní branch
Ẹ ṣeun.
Kán gbé wá síbí.
Ìbàdàn.
Pàtàkì lọ́wọ́.